Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Moment tó bá tún wà bẹ́ẹ̀, lágbájá fẹ́ ra oògùn, ó fẹ́ ra kinní kan, wọ́n á dẹ̀ tún dá owó, á dẹ̀ tún kó fún wọn. Kí lẹ tún fẹ́ kó tún ṣe? Àwọn àwọn ọmọ yìí làwọn ń pariwo, làwọn fẹ́ kẹ́ ẹ bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ẹ má fi ọ̀rọ̀ ẹnu, ẹ má fi bàyé àwọn ọmọ yìí jẹ́, kí olóore àtàláàánú kó má bàa wọ́n wọn. Tẹ́ ẹ bá gbà tó wà láyé kálẹ̀, ẹ bá ń béèrè ẹ̀ lóòrèkóòrè ni, tẹ́ ẹ rí ní hope ẹ̀ nípa pé kó máa gbóhùn ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ old friends, àbẹ́yìn tẹ́ ẹ pera yín níbẹ̀ sí ẹ̀, ẹ̀yin kò rí kò sùn ẹ̀, inú àádùn pé òun nìkan ṣayé. Ṣùgbọ́n ní ìsó ti wá kú, kí lè tẹ̀ ti jẹ́ tó sinmi? Ẹ tí wàá fẹ́ fi máa fi òkú ẹ̀ máa fi make owó. Ẹ̀ ń fòkú ọ̀rẹ́ yín make owó, lẹ̀ ń ṣe part one, lẹ̀ ń ṣe part two, ẹ̀ fi make owó. Owó tẹ́ ẹ̀ fún àbówó ilé tó tẹ́ ẹ rent fún gbà náà lẹ fẹ́ fi fídíò yẹn lẹ fẹ́ gbowó ẹ̀ padà. Ó kù díẹ̀ káàtó. Kẹ wá tiẹ̀ ṣe fídíò kẹ ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ dúpẹ́ o, ẹ sì lé o, ẹ rí gbogbo iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe o, ẹ kú tọ́jú o Súlè Suebebe o, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí. Kẹ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo Nàìjíríà pé ó tún kù nìbọn ró o, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ rẹ, dákun o, àwọn ọmọ yìí ò bá tún ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ha, kó tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe bàbá, ṣé ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni? Irú àwọn ewì yẹn kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ẹ̀ ṣe tó bá débẹ̀, àwọn tó ṣojú tó ṣẹ̀yìn. Pásọ Gabriel ò tán mọ́ bàbá Súlè Suebebe, kò mọ bàbá yẹn rí from anywhere. Ṣe bẹ́ẹ̀ yìí ní childhood friend ní, kò mọ bàbá yẹn rí from anywhere. Ẹ wá dúró nǹkan tó ṣe. Ẹ̀yin tẹ́ ẹ wá ti jọ ń bọ̀ for donkey years, tẹ́ ẹ claim donkey years tẹ́ ẹ ti jọ wà, ẹ wò gbèsè tẹ́yìn gbé nígbà tó wà láyé kó tó kú, ẹ wo tẹ́ ẹ tún ṣe nígbà tó ti kú tán, ẹ wò bá ní lórúkọ jẹ́ tẹ́ ẹ tún ṣe fáwọn ọmọ àti ìdílé bàbá Súlè Suebebe. Ẹ jáde sákẹ́sẹ́ pé gbogbo ẹ̀yin àwọn ọmọ ọ̀rẹ́ mi o, ṣèbí ẹyẹjọ́ ń rìn ni, ṣèbí wà ẹ̀wọ́n náà máa mọ àwọn obìnrin tó ń bímọ fún, ṣó wà lẹ́ẹ̀mọ̀ ni? Ẹ ní sọ pé ẹ tí ẹ mọ girlfriend ẹ kankan, àbí kò tí ì pé girlfriend tó ẹ pé bẹ́ẹ̀ ṣe close yẹn, kò tí ì pé girlfriend kankan rí lójú yín, àbí kan wàá bá yín níbi tẹ́ ti ṣe fàájì, àbí kẹ́ ẹ lọ kí ẹnìkan níbì kan rí, ẹ lè sọ pé ẹ mọ̀ náà. Ẹ lè sọ pé bóyá ẹ mọ̀, bóyá ó sọ fún yín pé lágbájá tiẹ̀ bímọ fún mi, lágbájá tiẹ̀ lóyún fún mi, ẹ mọ̀ náà. Ẹ wú wọn jáde, ẹ jáde síta kẹ́ bá wa wá wọn yẹn. Ìtẹ̀jáde síta yìí, ẹ wá ṣe sọ gbogbo kìíní, ẹ disappoint wa o. Ó já máa gbọ́ sórí yẹn lọ jàre.
Pẹ́nìkan bẹ, Ológun Dúdú Akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò?
Ọ̀rẹ́, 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 ẹ wo ṣe ń ta sí. Ó tún throw shade sórí òkú ọ̀run. Bàbá yín ló nìyẹn. Ó ń throw Ológun Dúdú, ó ń throw shade sí òkú ọ̀run. But you said he was your friend, he was your friend ló sọ fún wa, Ológun Dúdú. Ah, irú ọ̀rẹ́ wo ni ká wá pe ọ̀rẹ́ tì yín báyìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ ṣe yìí báyìí? Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ gbọ́ mi, irú ọ̀rẹ́ wo ni wọ́n ní? Ṣọ́ọ̀rẹ́ bí Ológun Dúdú ni? Tètè máa ronú ẹ o. Irú ọ̀rẹ́ wo ló ní? Ìwọ ǹjẹ́ o dẹ̀ gbàdúrà irú ọ̀rẹ́ bí Ológun Dúdú? Ẹ wo ohun tó ṣe lẹ́yìn. Èèyàn máa ń gbàdúrà kéèyàn lẹ́ni tí ó ṣojú tí ó ṣẹ̀yìn. Ẹ wo ohun tó ṣe lójú àti lẹ́yìn. Ah, Ológun Dúdú, Ológun Dúdú, dúdú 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 dúdú. Oníṣẹ́ òní ọ̀pọ̀lọ́ dẹ́rù bà alájà wọn pàkúrú mọ́ ta lọ̀pọ̀lọ́ wọn dẹ́rù bà gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ Gẹ́ngẹ́gẹ́ngẹ́ kò tí ì kàn mo sì máa fún yín lésì bàbá wa. Àkú ní ibú yín, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ la máa ṣe. Àwọn ò kí ń búyàn lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties pé à ń ta ilẹ̀. Ilẹ̀ wà nílùú Ìbàdàn, ó wà lẹ́kọ̀ọ́, ó wà ní Ẹ̀pẹ́, níbẹ̀jú Lagos. Èyí tí ẹ bá fẹ́ ra lẹ̀, promo wà báyìí fún ti pọ̀pọ̀ ṣìṣe àyájọ́ ọdún kan tí iléeṣẹ́ Landness Homes and Properties tá a pé. Tó bá lè parí oṣù, àwọn owó yẹn máa increase o. Èyí tí lọ rà á, ó ní 15% discount nínú. Ẹ lọ rà á, ẹ lọ ra lẹ̀ wá báyìí. Ẹ dẹ̀ má gbàgbé nọ́mbà tẹ́ lè pè wá sí náà ní 09066989877, tàbí kẹ́ ẹ pè mí Ìyálájé courtroom pé à lórí ọ̀rọ̀ ilẹ̀, mo fẹ́ ra lẹ̀ o, èmi náà fẹ́ kọ́lé. Tó o bá ra lẹ̀, ò lè kọ́lé o. Ó yá, ó yẹ ẹja tètè. Àbí kẹ́ ẹ pè mí sí 3 +1 317 429 7082, 317 429 7082. Òní nọ́mbà tẹ́ lè pè mí Ìyálájé sí. Ẹ sọ pé ẹ fẹ́ ra lẹ̀. Mo dẹ̀, ẹ má gbàgbé, mo dẹ̀ sọ pé ká tó ń polówó aṣọ, à ń ta aṣọ ready to wear fún gbogbo ẹ̀yin ọkùnrin. Ó wà ní Indianapolis ní ibi tí ẹ bá wà lamẹ́ríkà náà, máa bá aṣọ máa bá yín ship ẹ̀. Ìbá ṣe UK lẹ́ bá ti ṣe pé kọ́ bá yín send ẹ̀ sí, wọ́n bá yín send ẹ̀ sí. Iléeṣẹ́ Desmo Creation, àwà ní Indianapolis, àwà ní 4220 Parliament Way ní Avon ní Indianapolis níbí yìí. Mo ní fóònù nọ́mbà tẹ̀lé pé wọ́n sí náà ní 469-661-6193, 469-661-6193. Wọ́n tún láwọn Italian shoe lóríṣiríṣi tí yẹn ṣẹ̀ṣẹ̀ dì báyìí, ajá balẹ̀ ni, ó ń tà wàràwàrà. Tẹ́ bá nídìí bàtà gidi, original bàtà tó bá ìgbà mu, tó máa bá native tẹ́ bá wọ̀ mu, Italian shoe wà o, Italian slippers wà lọ́dọ̀ Desmond Creations. Tẹ́ lè wọ̀ sí suit, tẹ́ lè wọ̀ sí native. Ẹ kàn sí wa ní zero, ẹ kàn sí wa ní 4202 Parliament Way ní Avon, tàbí kẹ́ pè sí 469-661-6193, Desmond Creation. So ẹ má gbàgbé iléeṣẹ́ Moshe International Market tó wà ní Maryland. Wọ́n ń ta food store, wọ́n ń ta African food store ní. Ẹ lọ bá wọn rà á, ẹ lọ bá wọn. Ẹ mo ń bọ̀ wá sí Maryland next, ṣé next week kọ́ nìyẹn báyìí? On the 6th, ṣé next week ni? Ó dà pé 6 and 7. Ẹ̀yin Maryland, ẹ máa expect me, I'm coming down to Maryland, so you can give me a call. Ẹ pè mí tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ rí mi tí bá wá sí Maryland. So ẹ pè mí sí 317-429-7082. Èyí tẹ́ jẹ́ fans mi ni o, mi ò fẹ́ story o, my fans only. Continue o. Ìdùnnú Homes and Properties, àwọn náà ń talẹ̀. Ìdùnnú Homes and Properties, àwọn sister mi nìyẹn tó ṣá prapra.
Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi. Ọkọ̀ sọ́jú pé mo dákẹ́, mò ń wò ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà. Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí pẹ́nìkan ń bẹ, Ológun Dúdú Akéwì ló ń jẹ́? Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́, mò ń wò? Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi wẹ́ẹ́, a lè ní pé kọ́mọ ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé ọmọdé bùrókò, ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ sì ń bọ̀. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, DYK múlẹ̀. Ẹ wò mí, ṣé ní mo ṣe wà yìí, ó lé alẹ̀ mọ́ Káyọ̀dé mi. Ta ni Ológun Dúdú ń fi kanra mọ́? Mo ní máa lẹ̀ mọ́ Káyọ̀dé. Ṣé ní gbogbo ń tẹ́ ẹ sọ yẹn? Ẹ ṣé o ti rí back to sender? Wo mi, olóhùn padà bọ̀, àlọ́ bá lọ, àlọ́ àbọ̀. Wò mí, Amẹ́ríkà náà ń pè bíi bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Èmi ò kí ń ṣe Pásítọ̀ Gabriel o, mọ̀ kí mi ìgbà kọ́lì mi ò jáde kí n sọ pé pásítọ̀ ni mí. Ó níbi tí sùúrù tèmi máa dúró tó máa mọ̀. Nígbà tí Jésù gan, Jésù Kristi gan, tó dé igi ìdí igi ọ̀pọ̀tọ́ tí ò bẹ́ sọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ní tó lọ ka Bíbélì dáadáa, nígbà tí Jésù Kristi tó wọnú tẹ́ḿpìlì, tó bá gbogbo àwọn tí ń tà tìrà mẹ́, kí wọ́n sọ pé ó ṣe? Ó bínú, ó mú ọrẹ́, ó fi lé gbogbo àwọn tí ń tà tìrà. Ṣé gbogbo àwọn ẹ̀mí tí ń tà tìrà Tó wà nínú ayé yín, bàbá Ológun Dúdú, social media yìí náà ti máa yọ. Ọlọ́run Jésù Kristi ó mú ọrẹ fi lé wọn jáde ni. Ó ní ilé yìí, ó ní bí ó ní ilé bàbá mi ni wọ́n mọ̀ ọkọ̀ ní kì í ṣe ibi tó ti ń tà tó ti ń rà. Ìyẹn ni wípé níbi tí sùúrù tèmi náà dé, èmi ò bá yín rojọ́. Ṣé mo máa wá Amẹ́ríkà? Má jẹ́ lọ dúró díẹ̀ lọ́dọ̀ àwọn èjì rẹ̀. Torí fídíò tó o ṣe àbí tó o bá ṣe, torí tèmi ṣe, màá gbé translator fún wọn báyìí ni, màá ní kán translate ẹ̀ báyìí ibi tí n bá ti bú ẹ, Ológun Dúdú. Tó o bá ṣe any nonsense, wàhálà ìzíkà kó má wọ Amẹ́ríkà mọ́, mi ò yọ sọ. Ìzíkà kó má wọ Amẹ́ríkà mọ́, àbí kán dúró díẹ̀ ní airport ká ṣe kan mẹ́, torí wà bẹ́ẹ̀ mi náà bí Amẹ́ríkà náà ń pe bí o. So gbogbo tẹ bá ń ṣe fídíò part 1 to 100, ẹ mà wọ́n tẹ́ ẹ ṣe sí. Tẹ́ ẹ bá ṣe nonsense bí èmi náà àdúró, àfi tó bá wá sílẹ̀, tó bá wá sí Amẹ́ríkà mọ́, kẹ́ ẹ nípa ẹ fẹ́ dúró sí Nàìjíríà, kẹ́ ẹ ti retire Amẹ́ríkà ló yàkù. Torí tẹ́ ẹ bá wá, èmi ẹ máa bẹ́ mi ń bẹ̀ o. Home office wà ń bẹ̀ o. US Embassy, take notes. Mo máa máa tag wọn ní Home Office, take notes. Mr. Kunle Ológundúdú. And today is, ẹjọ́ kí ni, what is today's date? Màmá sọ báyìí ni torí màá rí ìfẹ́ ẹ̀ sí. Today is 26th of August 2024. Mr. Ológundúdú, you were the one that sent this video to me. And indirectly, you are threatening me. US Embassy, take notes. Home Office, United States, take notes. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí, ṣùgbọ́n màá kọ́ kí n ṣe Pastor Gabriel. Èmi ò tí ì sọ fún ẹ pé mo ti ní pé mo ti gba kọ́lì. Mi ì sọ pé ọmọlẹ́yìn Jésù lèmi. Ṣé olórin kan sọ pé mo fẹ́ dàbí Jésù, Jésù Olúwa nínú ìwà pẹ̀lẹ́, mo fẹ́ dàbí, kò sọ pé mo ti dàbí Jésù, mo fẹ́ ni. Èmi ò jẹ́ ìtújẹ gbogbo level yẹn o, mi ò nice o. O mi ò nice. Ìdá kan gbé ẹ ní airport àbí kó o má wọlé mọ́, ìkáṣe kan ní méjèèjì. Tó bá ṣe nonsense fèlé mi, mi ìṣàgbàlá Gabriel o, tí gbogbo yín tẹ máa ṣe nǹkan tó bá wù yín pẹ̀lú. You cannot threaten me, Ológun Dúdú. Stop that nonsense. Èmi ìyálájé, èmi adájọ́ àgbà lórí ìkànnì yìí, wàláì kì í ṣọ̀rọ̀ ẹnu. Máa gbá gbé yẹn wá fún mi gbọ́ngbọ́n padà bọ̀ l'Amẹ́ríkà tó ń bọ̀, àbó ò wọlé mọ́, àfi tó bá ní wá sí Amẹ́ríkà mọ́. Tó bá ní wá sí, máa fi ẹyọ kan ìwọ yìí, bóyá wọ́n máa fi jófin tó ẹ pọ̀ wá sí Amẹ́ríkà, àti ó lè ṣe gbogbo tó bá wù ní Nàìjíríà, ṣùgbọ́n tó bá wọ Amẹ́ríkà yìí, wà bá mi bẹ̀. Mo fi gbogbo ẹnu wo, mo fi gbogbo ẹnu búra fún ẹni. Wàláì, Ọlọ́run mi mọ́ ń gbọ́. Wàá bá mi ní home office, màá rójú ẹ lọ́dọ̀ àwọn èjì rẹ, màá ró ijú ẹ lọ́dọ̀, màá sọ gbogbo ẹ fún ẹ, màá dẹ̀ sọ fún ẹ pé kán translator dẹ̀ máa wà bẹ́ẹ̀, wọ́n máa translate gbogbo nǹkan tó ń sọ. Yàrá mo jà wọ́n tó rò bó ń bú ni. Ah! Ọ̀rọ̀ lórí social media oní ká má sọ̀rọ̀ sí. Àwọn ṣèwádìí àṣírí ẹ wá tú, òun kanra, ó fẹ́ máa ju ohùn lẹ̀. Ah, ọmọ dá padà jàre, má fún mi lọ́wọ́ yẹn. Ah, wò mí nà, mo jọ mùmú ni. Anábì mùmú o. Tí bá gentle, ọmọ mi ò gentle ní gbogbo level yẹn. Tí bá gentle, mo decide láti gentle ni. Mo máa ń choose battle mi ni. Ṣùgbọ́n níbi tí gentility mi dé o, mo mọ ẹ̀tọ́ mi o, I know my right o. Àfi tó o bá wá sí Amẹ́ríkà o. Tó o bá Amẹ́ríkà náà ń pè mí nóbì Nàìjà. Má halẹ̀ mọ́ Yàrá jẹ́, má halẹ̀ mọ́ Káyọ̀dé mi kò jẹ mí. Ah, òun Amẹ́ríkà òun lo 2 years, òun padà. Ọmọ ọdún táwa ti jókòó tá a lọ mọ́ ni. Ah, ọmọ má halẹ̀ mọ́ mi jàre, wetin. Ológun Dúdú, torí ẹ̀dẹ̀ tú àṣírí yín, torí ajáṣẹ́ yín, ó dẹ̀ wá ń dùn yín. Ẹ ṣé mo parọ́ wọn yín ni? Ṣé bẹ́ẹ̀ fúnra yín lẹ fẹ́ nu ara yín sọ? Ẹ̀yin lẹ sọ nǹkan tí tẹ́ ẹ bá bọ̀, ẹ̀yin lẹ lọ sọ́yọ́, lẹ tọ̀yọ́ bọ̀, ẹ̀yin náà lẹ dẹ̀ ròyìn Ọ̀yọ́, àbọ̀ Ọ̀yọ́ fún wa. Èmi wá nìkan ra tó wá bá dé. Èmi ò rò pé mo bú yín, torí èmi ó sọ pé èbó come and translate ní tí mo wí. Àlùbáǹsì la fún yín. I only advise you that you should be investigating properly before coming outside.
Ẹ kàn lè máa gbé nǹkan wá fún wa lórí ìkànnì tá a wà yìí, lórí ẹ̀rọ àgbáyé yìí, kẹ wá fi pé gbogbo wa náà dẹ̀ máa gbà bẹ́ẹ̀, ṣe àdẹ̀ máa gbà bẹ́ẹ̀, gbà kí ni bẹ́ẹ̀? No, we are not going to take that from you. No. Ẹ̀yin TikTok mi, ẹ ṣe jàre. We will take that from you. I mean, èmi ò lè gbà. Ẹ lè bàyàn lórúkọ jẹ́ náà. Ìbá ilé lórúkọ jẹ́ òbí ayé sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀ṣẹ̀ ní information kan. Ẹ lákòó kí lẹ ṣe? Ẹ mọ̀ pé ẹ di fáàmù. Ẹ̀yin ò mọ̀ ni. Ẹ wá halẹ̀ mọ́ mi, ẹ má halẹ̀ mọ́ mi o. Ah, Amẹ́ríkà ni mo wà náà. You see, ẹ rí nọ́mbà tí mo fi pè yín ni +1 wà bẹ́ẹ̀, +1 317 429 7082. Amẹ́ríkà nọ́mbà ni. You think say na Nàìjíríà tí ẹ sọ pé wọn ò lófin, wọn ò rú, wọn ò ṣe kíní kan, wọn ò mọ lọ. Oh, thank you so much. I love the house. Thank you. Ah, amòfin Nàìjíríà ní Amẹ́ríkà tá a wà yìí, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ amòfin bàjẹ́ ní níbi tá a wà yìí. Oh, thank you so much. Ah, àwọn ará TikTok ṣáà fún mi ní gift, wọ́n ṣáà ń dé fìlà sí mi lórí ni. God bless you all. Amòfin o. Ah, boss man. Àwọn ìyàwó ta ló dé fìlà sí mi lórí? Boss man. God bless you, my brother. Longest time. Thank you so much. Wọ́n ṣàkóso ta ló dé fìlà sí mi lórí, àṣẹ boss man ni. Ah, Amẹ́ríkà náà ń pè bí yìí, wo mi, Amẹ́ríkà tó ní gbogbo nǹkan lè fi yanyan jẹ́. Ìyẹn ní Nàìjíríà. Ṣé báyìí náà wá Amẹ́ríkà? Ah, ọmọ màá dúró díẹ̀ o. Tó bá ṣe ẹ́ ní, tó bá lọ jáde kó lọ ṣe ẹ́ ní, mo tún sọ kẹ́ ẹ gé kẹ́ ẹ send ẹ̀. Tẹ́ ẹ bá lọ jáde Ológun Dúdú, tẹ́ ẹ lọ ń sọ pé ẹ lọ ń ṣe ewì kan, tẹ́ ẹ lọ ń pa irọ́ kan, kẹ́ ẹ lọ dárúkọ mi pẹ́rẹ́, kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ bà mí lórúkọ jẹ́ lásán, wàláhì, no go come America again. Àbí tó bá ti wọlé kán gbé ẹ ní airport. Ah, ọmọ wàá mú gàrí ẹbí ni, àbí kó má wọlé mọ́. Nàìjíríà ò ní, Amẹ́ríkà ò ní gba fine. Ìbanilórúkọ jẹ́ kì í ṣọ̀rọ̀ fine ní Amẹ́ríkà. Wọn ò gba fine. Ọmọ wàá mú gàrí ẹ ní náà dẹ̀ ṣe wọ́n ń jẹ pizza, wọ́n ń jẹ pizza ń bẹ̀. Wọ́n ń jẹ nílé ńlá, wọ́n ń jẹ pizza ń bẹ̀. Thank you so much, bossman. Wọ́n ń jẹ pizza nílé ńlá. You go eat pizza, wọ́n fún ẹ ní pizza, wọ́n fún ẹ ní shawarma, wàá jẹ́, wàá kàn wà nílé ńlá ni. Ó ṣe hush pop àbí kí lórúkọ bọ̀dá wa jò ní bó ṣì wà ń bẹ̀, ẹni ẹlẹ́ni dẹ̀ ń jayé orí ẹ̀. Ẹ́ wàá dẹ̀ máa kéwì fún wọn. Thank you so much, ẹ̀yin tèmi, God bless you. Wọ́n dẹ̀ wàá bẹ̀, wàá máa jayé orí ẹ̀. Ọmọ máa halẹ̀ mọ́ Ìyálájé. Tí Ìyálájé bá gentle, I no gentle that area yẹn o, torí mi ò sọ wọn pé mo ti gbà pé o. Àgbàlá Gabriel lè máa sọ yẹn fún. Àgbàlá Gabriel ló lè sọ fún. Not me. You are coming back, come back. Jáde. Ṣùgbọ́n tó bá ti ṣe, you no dey come America again. Ọlọ́run kì í ṣe pọ́rọ̀ ẹnu, wàláì wọ́n bẹ́ẹ̀ ni mi ní gbọ́. Ọlọ́run kò ṣe pé ìbò lọ́ọ̀yà mi máa gbé translator sí ẹni ngó àti tani.
Tí ọ̀rọ̀ sì ń bọ̀.
Ó ló ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi, àrígiṣẹ́gi ni gbogbo yín, èpè padà sórí yín ni, òkìtì ọ̀gán ni yín.
Ṣe rí báyìí, ọkọ̀ ó ní sáré ṣépè. Àwọn olóṣèpè fún ẹ, ṣé wo òwúwa èpè ní? Sọrí kinní kan máa ń sọ fáwọn èèyàn. Sọrí ẹni tó bá hùwà àdúrà tọmọ aráyé bá ṣépè fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa tọ̀ lẹ́yìn, àdúrà ló máa jẹ́. Ẹni tó bá hùwà àdúrà, bóyá tí wọ́n wá ṣépè fún, èpè yẹn wọ́n ní kò ní ṣe, wọ́n ládùúrà ló máa bá a lọ. Ṣùgbọ́n sórí ẹni tó bá hùwà èpè, even though bọ́mọ aráyé bá ń ṣe àdúrà fún, èpè yìí ni ó máa jà. Kí ló bá kanra dé mẹ́? Ìwọ sì rí ọmọ ń búyàn. Tí bá play gbogbo àwọn fídíò ẹ̀ báyìí tó ti ń bú àwọn èèyàn, ẹ máa ń búyàn dáadáa ni. Ẹ máa ń búyàn, ẹ máa ń
Ẹ sì jìn sórí ara yín ni. Bájá bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Bí kì bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Bíjà bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Ọ̀dàǹdà bírídà, ọ̀dàǹdà bírídà, ó ti darí ogun tí kálukú yín o. Ẹ̀yin tẹ́ lọ́gbọ́n, tẹ́ ṣàdúrà, tẹ́ ẹ̀ mọ bí ọ̀rọ̀ dé dúró. Olúwa dúró ti gbogbo yín tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Ẹ ṣe. Ológun Dúdú tún padà bọ̀. Ẹ má bà mí jẹ́ lọ. Tọ́lọ́run ò bá ti bà mí jẹ́, kékeré ni tiyín. Ẹ jẹ́ nǹkan kan níwájú Olúwa, ẹ̀yin ìka ọmọ olè.
Kẹ gbọ́rọ̀.
Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé yín ni.
Ẹ jẹ́ parí ẹ̀. Kúnlé.
Kúnlé, Kúnlé, Kúnlé Ológun Dúdú ni, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú.
Ọkọ̀ náà ṣe orí gbọ́dọ̀ tí wàá mú ẹ nìyẹn. Àti sọ, àti ní sọ ìjọba sọ́jà, ìjọba ológun kọ́ la wà yìí. Ṣé orí ìjọba tá a wà yìí, ìjọba social media ni. Kí ló kàn wá pé lójọba ológun? Àwọn ológun lẹ́lẹ́ wọ́n ṣe ọkọ̀ sọ́jà fún ṣé wájú ọkọ̀ wa lórí social media ni? Kọjọ́ Ológun Dúdú kọjọ́. Gbogbo ìhàlẹ̀ tẹ́ ń ṣe, gbogbo kìnnì kan wọ́n wá ṣe ní kan, wọ́n wá da kìnnì kan padà. Àwọn tó comment, àwọn òkò èpè ò lè ràn wọ́n, èpè láìrán máa gbọ̀n rìn. Àfi tó o bá ṣe ń tán sọ pé o ṣe, àfi tó o bá ti ṣàbòsí, àfi wọ́n pé bóyá tó bá ti jẹ́ tó bá ti gbòmí bàbá, tó bá ti pé irọ́ ló pa, pé o ṣe investigation dáadáa, tàbí anybody ò tiẹ̀ wò mí máa bẹ́ẹ̀ da gbogbo ẹ̀ lẹ̀. Àdàbí tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tó sọ pé o ṣèwádìí ẹ̀ dáadáa kó tó jáde síta, lóòfin ní forí kó gbogbo nǹkan sọ yẹn. Ṣùgbọ́n tó yẹ kó bá ṣèwádìí ẹ̀, tó ní ká ló bá ṣèwádìí ẹ̀ dáadáa, ẹ́ gbogbo tí wọ́n wà wọ́n gan máa yọ ilé ilẹ̀ pé àrárá mi ní láti wá béèrè ilé yìí, ilé tí ìrànà mọ̀ bó ṣe ń lọ. Ìwọ gan sọ pé o mọ bó ṣe ń lọ, o sọ nínú voice tó ṣe ní olóòmọ, o ṣèwádìí. Adẹ̀s correction táwọn èèyàn dẹ̀ sọ fún ẹni pé bàbá, kò yẹ kẹ́ ẹ jáde pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ, ó yẹ kẹ́ ẹ ṣèwádìí. Ẹ wá jáde, ẹ̀ ṣe pè, ẹ̀ ṣe pè pẹ̀lú ọjọ́ orí yín ní tọ́jọ́ orí yín dé dúró yìí. Èpè yìí náà ni, èébú yìí náà ni, àsọjáàmù àìṣèwádìí. Ṣé ìyẹn mọ̀ pé ẹrù máa ń gbẹ́rù ẹ̀ ni? Pé ìwọ̀nba ẹrù tẹ́ bá lè dì í lẹ̀, tẹ́ bá lè rù ní kẹ́ ẹ dì í lẹ̀. Ẹ jáde, ẹ ṣàbòsí, ẹ ṣàbòsí ọ̀rọ̀, ẹ ṣèwádìí ọ̀rọ̀, ẹ bàyàn lórúkọ jẹ́, àwọn ọmọ rẹ yín, ẹ bà wọn lórúkọ jẹ́, ẹ jẹ́ ká yóò mọ ṣépè fún wọn. Ẹ wá sọ pé torí ẹ fẹ́ kọ́ fún wọn lówó, àbẹ́ àfẹ́ tí ara yín gbọ́ pé ẹ fẹ́ kọ́ fún wọn lówó, ẹ fẹ́ kọ́ ṣàánú wọn. Ṣé tó bá tiẹ̀ máa ṣàánú àwọn ọmọ rẹ yín, ṣé ẹ fẹ́ bà tẹni tó fẹ́ ṣàánú wọn jẹ́, àfi kẹ́ ẹ kọ́kọ́ ba tiẹ̀ mọ́ gíná, kẹ́ ẹ bá yí ẹ̀jẹ̀? Àbẹ́ ẹ fi ìpè tẹ́ bá ti wá jáde síta, tẹ́ bá ti halẹ̀ mọ́ ìhalẹ̀ tẹ́ ṣe yẹn, rú wá bá a wá lọ máa wó owó. Ṣé wọ́n sọ pé Démọ́lá Àmúṣàn lówó lọ́wọ́ ni? Àgbàlá Gabriel mọ̀ sólówó. Owó tí wọ́n mọ̀ ń dá ló máa fi ṣe nǹkan fáwọn èèyàn. Ṣé àròbó ní mílíọ̀nù yẹn kàn ń tanra yín jẹ? Ṣé tó bá tiẹ̀ máa jáde síta tó máa sọ wípé jọ, ẹ bá mi ran àwọn ọmọ lágbájá lọ́wọ́ o, ṣe ìwà tẹ ọ̀nà tẹ́ ẹ gbà tí ìwà tẹ́ wù yẹn lẹ́fìkò ló máa fi ṣe ni? Ọpọlọ yín bàbá, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí yín o pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yìí. Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ì tí fẹ́ sọ̀rọ̀ náà, mo tún pause. Ẹ lọ láròjinlẹ̀ dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ pè wọlé, +1 317 429 7082, +1 317 429 7082. That is the Iyalaje courtroom number. Now you are free to call in. Call into the show. That is the studio line. 317. Èyí tẹ́ bá wà outside text l'Amẹ́ríkà yẹn, ẹ máa fi +1 sí, +1 317 429 7082. Ẹ pè wá wọlé lórí nǹkan tó Lógun Dúdú sọ. Then àwọn kan tiẹ̀ tí wá ṣe fídíò kan, bóyá ká tí wá oríṣiríṣi. Mi fẹ́ play fídíò àwọn bloggers tó ń sọ̀rọ̀, tó ń ṣépè. Mọ ìfẹ́ play àwọn tó ti ń bú àti àwọn comment tó ti ń bú àwọn bàbá sílẹ̀ sílẹ̀, kò ṣe máa kà síta. Hello sir.
Yes ma, ẹ kúrọ̀lẹ́ ma, ẹ kú ètò ma.
Ẹ ra sir, God bless you sir. Bí tá a dé tá a bára wa lónìí nìyẹn o.
Ọlọ́run máa fún yín ṣe mà.
Àmín sir.
Ṣe rí lórí ọ̀rọ̀ Ológun Dúdú yìí mà, máa fún Àgbàlá Gabriel nímọ̀ràn yìí pé kó sue wọn. Agbófinró lèmi fúnra mi ní Nàìjíríà, ẹ̀ sàn mi. Ẹ jẹ́ kó sue wọn kó lè jẹ́ different for other people. Ṣe ẹ sàn mi? Àwọn ẹ̀ka èèyàn ni wọ́n. Báwo lèèyàn kan ṣe máa lóun wà tí èèyàn kan pè ẹ́? Gbogbo ilé tán sọ wípé òun ò mọ ẹni tó pò òun yẹn, irọ́ ló ń pa.
Irọ́ ni.
Tọ́wọ́ òfin bá tẹ̀ ẹ́, ó máa dárúkọ ẹni tó pè é. With his age, how can somebody just call you with a hidden number to the conclude yìí pé nǹkan tẹ́ni yẹn sọ̀dọ̀ sí mi tẹ́ni bá ṣáà ti pè ó ṣàṣọ̀rọ̀ kan fún lórí fóònù, àdẹ̀bẹ̀ tí ń ṣe wì ní ṣé wọn lọ́pọlọ ni àbọ̀pọlọ wọn yóò tó that extent ni?
Ẹ má bú
Ẹ jẹ́ ká fọwọ́ òfin gbé. Tẹ́ bá fọwọ́ òfin gbé, akẹ́kọ̀ọ́ so that àwọn èèyàn míì tó bá nírúwà yẹn lọ́wọ́, àwọn náà lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀. God bless you ma. Ẹ ní ṣíṣe lórúkọ Jésù ma.
God bless you.
Yes ma.
Hello.
Iyalaje of Africa and throughout the world.
Sir. God bless you. Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yes sir.
Nǹkan méjì ni èmi fẹ́ sọ. Ẹ jẹ́ n kọ́kọ́ bá bàbá mi Ológun Dúdú sọ̀rọ̀, bàbá wa Ológun. Ṣé rí, ó máa ń tó àwọn àkókò kan, bàbá Ológun Dúdú, tí àwọn àgbà máa ń ṣe bí àgbà.
Àwọn dẹ̀ fẹ́ kí bàbá Ológundúdú mọ̀ kankan ní ìsìn, a sí ní 1988 mọ́ o.
Àti láyé ológun.
A sí ní ayé ológun mọ́. Kí àwọn èèyàn tó gbọ́ ewì bàbá Ológundúdú, èèyàn 10 kí wọ́n tó gbọ́, èèyàn 50 wọ́n ti ka comment ní social media.
Wàláì. Láyé social media, bẹ́ẹ̀ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà yẹn mo like bàbá Ológundúdú, but ní ìsinmi ò tẹ̀ ráyè because Yorùbá yẹn ti kọ́ǹkì jù, comment dùn ju ká máa gbọ́ gbogbo àwọn ewì tó lọ́hùn yẹn.
Ah, comment dùn jù.
Then number two, mo fẹ́ kí bàbá Ológundúdú rántí ohun kankan ní èyí. Tí àlọ́ bá lọ, ìgbà tí àbọ̀ bá ń bọ̀, ó lè má bá bàbá Ológundúdú bọ̀, kó bá ọmọ bàbá Ológundúdú. Kì í ṣe gbogbo ẹni tí àlọ́ bá lọ ló máa padà bá àbọ̀ wọn, ọmọ wọn. Ìyálájẹ, jẹ́ ìsàpẹrẹ kan fún yín ní ìṣẹ́jú kan. Mo interview àwọn kan ní ọ̀sẹ̀ tó lọ fún iṣẹ́ tuntun. Bí wọ́n ṣe gbórúkọ ẹnìkan, gbogbo àwa tí à ń interview wọn bí mẹ́rin, a dẹ̀ drop biro. So family pẹ̀lú lágbájá. So family, ohun tá à ń retí ni kó sọ pé òun family, ká dẹ̀ close the table, kó ní kálukú máa lọ lé ẹ̀. Kí ni bàbá Ológundúdú fẹ́ kí wọ́n sọ tí àwọn èèyàn bá, tí ọmọ wọn bá lọ ibì kan tó ní ọmọ ta yẹn tó ní ọmọ Ológundúdú? Ẹ jẹ́ máa ro àròjinlẹ̀. Mi ò bú bàbá Ológundúdú, kí Ọlọ́run dá wọn sí, kó lọ́ra ẹ̀mí wọn, ṣùgbọ́n kí wọ́n máa rántí wọn kankan wípé àwọn tí ń lọ ibi tí àgbà ń rè. Tí àwọn bá lọ, kí ni àwọn èèyàn fẹ́ máa sọ nípa àwọn ọmọ wọn? Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní bàjẹ́ fún iná ṣe lédùn wa.
Àmín Jésù.
Ewì wọn, wọ́n fi weak àwa kan down ni because àwọn ẹlẹ́ẹ̀kẹ́ púpọ̀ lórí social media. Dẹ̀ wọ́n ní wọ́n ṣépè fún wọn, ẹ jẹ́ sáré dá wọn lóhùn. Wọ́n ṣépè fún wọn o, àwọn ọmọ Suebebe ni àwọn èèyàn ṣépè fún jù.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Our comment Leader Association of Abuja tí mo mọ̀, àwọn bàbá Suebebe làwọn èèyàn ṣépè fún. Wọ́n ṣépè fún Ológundúdú. Ẹ jọ̀ọ́, kí bàbá lọ, kí wọ́n sinmi díẹ̀, kí jẹ́ káwa ẹ̀jẹ̀ wẹ́wẹ́ ìsìn ká ṣe àtúnṣe àwọn nǹkan tó ti bàjẹ́. Yóò dáa fún gbogbo wa.
Àmín, ẹ ṣeun sà. Báyẹn, ẹ jọ̀ọ́, ẹni tó bá túmọ̀ nípa òfin, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ní pé ewì tí bàbá yẹn ṣe, a ní pé ìbanilórúkọ jẹ́. Bàbá ní kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, pé kò tọ́, pé ewì yẹn ṣe ìbanilórúkọ jẹ́. A fẹ́ káwọn tó bá mọ̀ nípa òfin ó dá sí. Hello, Godfather.
Ìyálájẹ́ tiwantiwa.
Sá, ẹ ra sà, Godfather mi.
Ẹ mà pé tó.
Ẹ káàbọ̀ sà.
Mo fẹ́ pè lánàá, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ò kì í rí Notification.
Notification.
Ẹ ti parí kìíní, àwa wa máa ká mi pé wọ́n lọ́hùn.
Ẹ máa unfollow, kẹ́ tí wá follow ẹ padà, ó máa ń ṣèmí náà.
Ó ká mi lára lánàá. Ẹ kúṣẹ́.
Ẹ ra sà.
Ẹ kúṣẹ́ takuntakun, yes ma. Ẹ ní pápápá.
Yes sir.
Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bàbá ń sọ, ó dáa kéèyàn máa pọ́n àṣà àti ìṣẹ̀ṣe wa, kéèyàn máa pọ́n lé, àbí àṣà àti ìṣẹ̀ṣe wa, ó dáa kéèyàn máa pọ́n lé. Àmọ́ nígbà míì a máa ń wò pé ayé ti yí. Ṣé wá rí ayé tó yí yẹn, tá a bá padà yí síbi táyé yí sí, ayé àwa ará ṣe ní adúláwọ̀ àbí Yorùbá, ó máa máa bàjẹ́ sí ni. Fún àpẹẹrẹ, nígbà tágbàlagbà bá ń parọ́, táwọn èèyàn bá ń sọ fún wa wípé wọn kì í sọ pàgbàlagbà ń parọ́, ibi táyé ti ń bàjẹ́ bọ̀ láti Nàìjíríà. Tó tágbàlagbà bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kó mọ̀ bí táyé dé yìí pé nǹkan tó ṣe ò dáa. Nǹkan táwọn ìlú òyìnbó yẹn tó fi nítẹ̀síwájú nìyẹn. Tí bàbá bá ṣe nǹkan tí ò dáa fọ́mọ kékeré, ọmọ 7, 10 years, á sọ fún pé fucking bullshit ló ń ṣe, pé bullshit ló ń dánwò yìí, ó máa sọ fún. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan, bàbá Ológundúdú, tẹ bá ń gbọ́ nígbà á máa dùn. Èèyàn rìn lọ lọ́nà, ó pàdé àgbà lọ́nà, ó ní kó yá ẹ lọ́gbọ́n. Àgbà tó ní kó yá ẹ lọ́gbọ́n yẹn yóò mọ̀ bóyá ọ̀dẹ̀ ló ń gan ṣe dàgbà. Òun nìwà tí bàbá ìwé. Inú mi ò dẹ̀ ní dùn tẹ́ ẹ̀ bá ní jẹ́ kó sọ̀rọ̀ sí bàbá yìí lórí platform. Ẹ mọ̀ pé mi kì í wà pé kó máa báyọ̀ kó máa sọ̀rọ̀ sí yàn lórí platform mi. Bẹ́ẹ̀ ṣe rí ìwà ilé, mo gbọ́ gbogbo kiri interview tẹ́ ṣe fún wọn, mo gbọ́. Wọ́n pè ẹ́, ó ní wọ́n fi private number yẹ. Tó bá jẹ́ ibi tí làákàyè ẹ ti kún, tó dẹ̀ ní ọpọlọ tó yè kó ló yẹ kó kọ́ mọ̀ pé with that private number, nǹkan kan wà lẹ́yìn ẹ̀. Despite the fact pé àbòsí ló ń ṣe pé òmẹ́ni tó pè ẹ́, ó wá ń pariwo àwọn ẹbí àtàwọn ọmọ àtàrà Nàìjíríà páwọn ló rán ẹ wípé kó o béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé ń bo nílé àti mọ́tò wà. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wípé Látọdún tí bàbá ẹ ti ń sìn, níbo ló wà? Níbo ló tí òun gan ṣó yọjú sí i? Ó ò yọjú sí i, ó ò béèrè gbogbo àtúnfò alágbàlà, ó ò béèrè nǹkan kan. Ó wá dé sí, ó wá bẹ̀rẹ̀ sí pariwo. Ó dẹ̀ mọ issue tó yìí wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún wá fẹ́ kí another issue kó tún wá máa kó tún máa ṣẹlẹ̀ léyìí tí ò da. Ẹ jọ̀ọ́, Ìyálájé.
Sá.
Àwọn èèyàn ní kọ́sù ẹ̀ sí court. Èmi ò tí ì rí ẹ sílẹ̀. Wọ́n ní bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ó lè rò pé òun já mọ́ nǹkan kan bẹ́ẹ̀. Táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ sí ẹjọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, torí bọ̀bọ́ yẹn, mi ìfẹ́ wọn bó ṣe dàgbà tó, kò sí làákàyè lórí ẹ̀. Ó dẹ̀ mọ àwọn tó ran, because statement ewì tó ké yẹn kò yàtọ̀ sí statement ti Muyideen Charger. Báwo ló yẹ máa ní wọ́n fẹ́ gbé ilé kúrò nínú àgbà kí wọ́n fẹ́ ṣọ́pọ̀ ló wà lórí bá yẹn, ṣọ́pọ̀ ló wà lórí bọ̀bọ́ yẹn ṣá. Ó wá tún ní òun padà bọ̀, òun bọ̀ wá fàbọ̀ fún yàrá bó ló fẹ́ wá fi lẹ́yìn. Mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kárí mo lè èèyàn lè rí lamẹ́ríkà ní nísìbi tó wà kí wọn kọ́ kó ìgbàjúbò fún dáadáa, kó mọ̀ pé àwọn boys wà ń bí.
Kò mọ̀ pé Amẹ́ríkà ló ń pè bí ni sà.
Kò mọ̀ pé Amẹ́ríkà, kéèyàn tiẹ̀ kọ́kọ́ rí kó nà dáadáa níbí báyìí. Ẹ́ Ọlọ́run á kó wọn yọ. Ẹ máa bẹ́tò lọ. Torí inú tiẹ̀ bí mi, torí mi kò mo fẹ́ sọ.
Ẹ ṣé sà. Ẹ má bínú sà, ó ń halẹ̀ má wàrà Amẹ́ríkà ni.
Ó sì kìíní kó òun rìn wá sí Amẹ́ríkà. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ní nǹkan tó ṣù ọ̀fun, kó òun kàn wá rìn sàbẹ̀, kó tiẹ̀ rìn wọ Indianapolis lásán, kó wá wo nǹkan tó ju òun máa rí. Eléyìí náà bí ṣe mẹ́mẹ́ náà nígbà tó yẹ kó gba àwọn tí wàá mí nígbà tí ìṣe pé wọ́n sọ fẹ́ pààyàn nígbè ni. Gbogbo àwọn nǹkan ìjọba tó sọ, ìbú ìjọba tó ti bú, wọ́n á gbé terrorist sí ẹ lọ́rùn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa bú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa bú ìjọba, gbogbo ẹ̀ la máa play fún wọn.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ wo mi, ẹ má jẹ́ sọ̀rọ̀ ju, inú bí mi kọjá. Mi fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun sà.
Inú yẹn bí mi kọjá, be careful. Ẹ ṣe máa.
Yes sir. Godfather yarí, wọn rẹ̀ kí n bínú o. Godfather yarí, wọn rẹ̀ kí n bínú tẹ́lẹ̀ o. Hello.
Ẹ kúrò lẹ́yìn aláyé.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ra mà.
Yes sir.
Ṣe rí bàbá ológun dúró àbí olójú dúdú tó ń pe ara ẹ̀? Kò mọ̀ pé bàbá yẹn ò mọ̀ pé nǹkan tó ń ṣe ó dàbí pé ó ń dènà olóore mọ́ àwọn ọmọ bàbá Súlè Suebebe ni.
Hey, Maxi.
Ó dẹ̀ ń bà wọ́n ní orúkọ jẹ́. Bẹ́ẹ̀ kò jẹ́ kí òkú tó ti rí kú, kò jẹ́ kí bàbá yẹn ó fi orí lé òṣùpá kó sùn jẹ́jẹ́, because ó pe ara ẹ̀ ní ọ̀rẹ́ fún bàbá Súlè Suebebe. Ó wá ní òun fẹ́ pé àwọn èèyàn máa ran bàbá yẹn ní ọwọ́. Ìwọ tó fẹ́ pè pé kí àwọn èèyàn ran àwọn ọmọ bàbá Súlè ní ọwọ́, èèlò ni ìwọ gangan ti kọ́kọ́ fi ilẹ̀ náà pé à èmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ o, mo fi iye báyìí lẹ̀ o.
Maxi, use studio line three one seven 429.
Ẹjọ́ àwọn èèyàn Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi fi oye tí olúkálùkù bá rí, ẹ bá wa fi kún un. Sẹ́mi pé bàbá yẹn ò ṣe yẹn, ó ń dènà oore mọ́ àwọn ọmọ bàbá yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá notice kinní kan pé wọ́n máa ní ẹlẹ́rù ló máa kọ́ gbé káwọn èèyàn tó ràn ní ọwọ́. Tẹ bá notice kinní kan nípa Pásítọ̀ Gabriel, ẹni time tí bàbá yẹn bá jáde, tí pásítọ̀ yẹn bá jáde láti gba owó fún àwọn èèyàn, kí nìkan tí àwọn èèyàn mọ̀ pé pásítọ̀ yẹn kọ́kọ́ máa ń ṣe? Àmì èmi náà ní àpò ara mi, mo fi iye báyìí lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmì ohun tí mo agbára mi ká, pásítọ̀ yẹn máa kọ́kọ́ fi lẹ̀. Ìwọ ológun dúdú tó sọ pé ó ń bèrè lọ́wọ́, pé ó jà fún ẹ̀tọ́ àwọn èèyàn, èèlò ni ìwọ gángan ti kọ́kọ́ fi lẹ̀ náà? Tó tí wàá wá pè pé kí àwọn èèyàn bá mi dá sí i, tó jẹ́ pé ìbàlórúkọ jẹ́ òun ló ń wá káàkiri tó sọ pé òun fẹ́ ràn lọ́wọ́ fún àwọn ọmọ ẹ̀. Then ó tún wá ń béèrè wípé ẹ ṣé àwọn ọmọ máa rí ilé gbà bí wọn ò ní rí ilé gbà?
Ẹ Mo question.
Ṣé àwọn èèyàn sunkún sí àwọn, ṣé àwọn ọmọ sunkún sí lọ́rùn pé àwọn ò rí ilé gbà ni? Àbí ó dẹ̀ ti gbọ́ níjẹ́ tàbí jẹrin tí ọmọ bàbá sọ pé ọwọ́ ní ìwé ilé gbà ní ìwé ilé yẹn wà, tó tún wá jáde lẹ́nu tó tún sọ pé ó fẹ́ kí wọ́n gbé lélẹ̀. Wọ́n ní ìwọ̀nba, wọ́n ní ìgbà téèyàn wà láyé lèèyàn máa jogún ọ̀rẹ́. Téèyàn bá ti fẹ́ ogún ọ̀rẹ́, ṣé o fẹ́ jogún ọ̀rẹ́ ni àbí kí ni wàhálà tó ń bá káàkiri? Gbogbo ìgbà tó lò wà lamẹ́ríkà, tó lò wà níbi kan pé ara ọ̀rẹ́ ò yá, ó di èlò ló send? Èlò ló send sí bàbá Súlè Suebebe?
Kò sẹ́ni kankan.
Ẹni tó mọ̀ ìgbà tó o mọ ibi tó kọ́lé sí, o mọ̀ ìgbà tó ń gbé kúrò, o mọ ẹni tí nípa ẹ̀, ìgbà tó kú, ìgbà tó ń fi sin ò yọjú, ó wá ń jà fún irọ́ nísìnyìí. Ibikíbi táwọn ọmọ ológun dúdú gan bá wọ, yẹ kí wọ́n pe bàbá àwọn gan sí àkíyèsí kó bá wọn lójú jẹ́. Kọ́lọ́mọ jẹ́ ká ní bàbá, yes, kọ́lọ́mọ jẹ́ ká ní bàbá tó máa bà wá lójú jẹ́ káàkiri àgbáyé, ká má lójú tó bà wá lójú jẹ́. Ó dẹ̀ rántí àtúbọ̀tán, ó máa dàgbà, ó máa lọ, àwọn ọmọ ẹ̀ ló máa wà ńlẹ̀ náà. Àti sílẹ̀ làbọ̀ abá ẹ̀kú ètò yàrá yóò dàbọ̀.
Ẹ ṣeun, God bless you sir. Ẹ ṣé sir.
Mò ń bọ̀ náà, ẹ jẹ́ kí n sáré lọ sórí ẹni ó dà pé typical error kan wà ní sórí Facebook ni. Ah, ok, mo ti rí nǹkan tẹ́ni yẹn ń try láti sọ fún mi. Ológun yẹ kó jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo ń correct kan. Ológun dúdú, ẹ ní sùúrù, ẹ má bínú o. Ah, English yẹn dẹ̀ change. Ah, ẹ jọ̀ọ́, mo ń correct, ẹ má bínú pé mo cut ẹ. Ológun dúdú, ok, ó ti correct báyìí. Ẹ má bínú. Ó yá, ẹ lè pè mí báyìí. Ẹ má bínú pé mo cut ẹ, mo correct nǹkan kan lórí Facebook ni. You can now start calling me. Ah, ọwọ́ mi tún lọ tẹ. Èwo ló ń dún bẹ́ẹ̀? Ẹ má bínú. Ó yá, hello, ẹ ti wọlé, ẹ má bínú. Hello.
Ẹ kú ètò.
God bless you, ma.
Ẹ wo, mo rí pé wọ́n ń pe bàbá yẹn ní bàbá bàbá bàbá. Ẹ jọ, ṣé bàbá yẹn ti tó ọmọ 40 years?
Ṣé bí ó ti tó àbí ṣó ti bí?
Ṣé ó ti tó ọmọ 40 years?
Ta ni?
Ológun dúdú.
Ah, ológun dúdú má dàgbà wọn ṣùgbọ́n ọ̀rẹ́ bàbá Súlè Suebebe ni, ó ní childhood friend.
Just which means he will be between 60 and 65.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ṣé ẹ nínú interview tẹ́ ń ṣe pẹ̀lú ẹ̀ tó sọ pé òun rántí orúkọ ẹni tó sọ nǹkan fóun, ṣé ọmọ 18 years lè ṣerú nǹkan tí bàbá yẹn ṣe?
Ah, ìyẹn kù díẹ̀ ká rárá o.
Owó béèrè orúkọ, owó mẹ́ni náà. Ọmọ mélòó ni bàbá Suebebe bí nígbà tó jẹ́ pé àwọn ọmọ bàbá pàpà wọ́n wà níbi ìsìnkú ilé bàbá yẹn náà ṣe òkú sí? Then owó kí ni ológun dúdú expect pé kí Àgbàlá Gabriel kó fún àwọn ọmọ ẹ̀? Ṣé owó pé ó tọ́jú bàbá wọn, kò jẹ́ kí ìyà jẹ bàbá wọn títí tó fi kú, then ó kọ́lé fún bàbá wọn, then ó gbúdọ̀ tún fún wọn lówó? Àtọ́rí bàbá ológun dúdú yẹn, sọ́ọ̀rì, mi ò lè pè é ní bàbá, kò ṣe nǹkan tó mú ọpọlọ wá. Behavior yẹn jẹ́ ọmọ 18 years pápá ò gbúdọ̀ ṣe nǹkan tí bàbá yẹn ṣe. Tó bá gbé case wá sọ́dọ̀ èèyàn, èèyàn máa ṣe findings. Ó ń sọ fún yín, blogger kan blog ibi tẹ́ ti jọ sọ̀rọ̀, tó ń sọ pé òun ò tẹ̀ rántí orúkọ ẹni náà, private number náà fi pé òun. Ṣé ọ̀rọ̀ yẹn ò rùn ní etí ara Tó bá ń gbọ́?
Ó rùn mà. Èmi náà ẹ̀ kàn tún gbọ́.
Tó bá tún ọ̀rọ̀ yẹn gbọ́, èèyàn fi private number pè, ó sọ pé Àgbàlá Gabriel kò fún wọn lówó. Owó kíni? Kíni ìwádìí bàbá yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Gbogbo èpè tó ń ṣẹ́ nínú, èmi ò ń gbọ́ ìpè náà bọ́, gbogbo èpè tó ń ṣẹ̀yìn orí ara ẹ̀ ló máa fi kó.
Àmín.
Torí mi ò mọ bí àgbàlagbà ò ṣe ní wà reasonable enough láti ṣe findings nǹkan tó bá gbé wá sọ́dọ̀ even kó tẹ̀ jọ́mọ bàbá Suebebe ló gbé case wá, ó máa ṣèwádìí. O ò mọ Àgbàlá Gabriel rí, then o ò lè get nọ́mbà Àgbàlá Gabriel, then o ò lè get consent àwọn other children pé ok, ṣé lóòótọ́ nìkan tí ìkan nínú yín wá sọ, ó wá sọ pé o ò mọ orúkọ, o ò mọ, ó lo private number, ṣé yẹn make any sense?
Kò tiẹ̀ make sense.
Ẹ wò, wọ́n rò pàgbàlá Gabriel ni wọ́n ń ṣe. Wọn mọ̀ pé àwọn mẹ̀kúnnù, àwọn aláìní tí wọ́n sì máa nílò ìrànlọ́wọ́ ni wọ́n ń ṣe. Ta ló fi já gbérànlọ́wọ́ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel sí yàtọ̀ sáwọn pé ara wọn ò yá tó medical tó yẹ kó dà?
Bẹ́ẹ̀ ni o. Torí àní Yàtọ̀ sí medical bill, àwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò dá nǹkan kan mọ́.
Even medical bill gan, ó máa ronú sí lẹ́ẹ̀mejì. Iṣẹ́ ìránṣẹ́ bàbá yẹn ń tẹ̀síwájú. Àwọn tó nílò ìrànlọ́wọ́ ní gbogbo àwọn ológun dúdú ń kó bá.
Ó fẹ́ kó bá wọn, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ẹ̀ ò lè jẹ́ ológun dúdú. Táwọn ọmọ bá sọ pé kinní kan Adékúnlé àbí Ọlákúnlé làwọn ń jẹ́, wọn nírò lọ. Ibi tí wọ́n bá sọ pé ológun dúdú, wọ́n ti máa mọ̀ pé mọ̀dàrú ni bàbá wọn, kò lò gbésí ayé tó yẹ kí ọmọlúàbí ó lò. So àwọn ọmọ yẹn pápọ̀ ní lè jẹ́ orúkọ bàbá wọn. Tẹ̀ tó bá láwọn ọmọ tó ti dàgbà tí ò ń ṣe àwọn crackhead bíi tiẹ̀ làwọn ọmọ ẹ̀, ó yẹ kí wọ́n máa pe bàbá ìsákìyèsí nírú statement tó make pé somebody use private number to call you and you don't even know the name of the person. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bótobòto. Àgbáyà ní bàbá yẹn o. Lọ́dọ̀ ti tèmi o, ọ̀rọ̀ ẹ̀ ò relevant. Kí Àgbàlá Gabriel kan wà kan máa ṣe ìtọ́lọ̀ fi rán wọn kan máa ṣe lọ, but most people ló máa jìyà ẹ̀.
Ẹ ṣeun mà.
Àwọn tó máa ní àwọn bá ràn lọ́wọ́ pé mo nílò ilé, mo nílò nìkan dé ọ̀dọ̀ ẹ̀, wọ́n á rò lẹ́ẹ̀mejì kan tó lọ. Ó fúnra ẹ̀ á rò lẹ́ẹ̀mejì káwọn èèyàn tó dá lóhùn. Kó ṣòwò ara ẹ̀ náà. Ẹ wo ṣọ́ọ̀ṣì máa yẹn, Kò gba owó kó fi ṣe ṣọ̀ṣẹ̀ kó lóun fẹ́ kọ́ mansion. Estate ẹ̀ ló ti fún. Èmi believe pé àwọn tó ń ti òpònú ẹlẹ́yin yíyọ yẹn, àwọn ló wà nídìí private number. If truly is private number that they use to call that
Nọ́mbà wo ló pè é?
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun gan, God bless you. Ah, àwọn èèyàn ń pè ó ẹ̀hẹ́ àǹtí tó àǹtí, ẹ jọ, ẹ pè sórí WhatsApp. Àwọn kan ń chance ẹ fẹ́ máa.
Hello.
Hello, ìyá mi.
Oh, Ìyálájé tí a ẹ kú ètò.
Yes ma. God bless you ma. Ẹ máa káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes ma. Ẹ ológun dúdú ní bàbá o.
Ah.
Tó bá kò lè jù mí lọ tàbí kájọ jẹ́ lọ.
Kò lè jù yín lọ. Bẹ́ẹ̀ ni.
So nǹkan tẹ̀mí kàn rí sí ọ̀rọ̀ yìí ni pé number one, èpè ẹ̀ threatening tó fún yín yẹn, ó gbọ́dọ̀ lọ sí homeland office. I will ginger and swagger you to do.